Mo dẹ̀ gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Nígbà tí mo gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ tán, mo wá fokùn so ọwọ́ ẹ̀, mo wá fún un lọ́rùn pa.
Lẹ́yìn tí a wá pátá ń kọ́ kí á pe àwọn ẹbí ẹ̀?
Àwọn fóònù ẹ̀ ṣì wà lọ́wọ́ mi time yẹn. Nígbà tẹ́mi lọ, èmi lọ sí Ṣakí, mo lọ fi fóònù ẹ̀, kí n tó fi fóònù ẹ̀ swap pẹ̀lú yàn. Mo ṣáà lọ síbẹ̀, ibẹ̀ ni nọ́mbà ti wọlé. Àwọn èèyàn kan tún pè, mo ṣáà padà mọ̀ pé ìkan nínú àwọn èèyàn ẹ̀ ló pè. Mo ṣáà ní kó send owó, ó ṣáà padà send owó, ó send ₦50,000, mo dẹ̀ ti gbà 50,000.
50,000 naira. Ń bolẹ́ pàṣẹ?
Ọ̀nà torí.
Ọ̀nà tó rí. Nígbà wo?
Nǹkan bí oṣù 4 àbí bí nǹkan sẹ́yìn.
Nínú oṣù wo, nínú oṣù wo?
Nǹkan bí oṣù bí mẹ́rin
Nínú oṣù wo ni? Ṣé ní oṣù kẹta ni àbí ní oṣù kẹrin àbí ní oṣù karùn-ún?
Mi ọmọ mi kì í rántí torí gbàtìgbà tí mo ti lọ prison yẹn, láti máa ń jẹ̀jẹ̀kújẹ bẹ́ẹ̀, mi rántí bóyá yí àbí kíní mọ́.
Tí Abigail ni àbí?
Ẹ bí oṣù bí 3 bí 4 sẹ́yìn ni.